Wow. Kí la ti fẹ́ ṣayé yìí sí báyìí? Èmi ò mọ̀ pé fídíò kan tiẹ̀ ń go viral. Mo ṣẹ̀ṣẹ̀ ń rí ni. Mi mọ̀. Wow. Mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò tó ń go viral yẹn ni o. Mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò yẹn gangan sìn ni. Ní o. Mo ṣẹ̀ṣẹ̀ rí fídíò yẹn ni o, ẹ̀yin èèyàn mi. Ẹ join mi o. The video of a 10-year-old girl from Chrisland School. I believe Chrisland School is in Lagos, somewhere in àwọn Lagos gangan yẹn. Please share, share, share. Ah, nǹkan burúkú leléyìí o. Mi rí bí bá mi tí rí go for gold níbí. Please share, share, share. This one is more important to us than any kini o. Please let us know the whereabouts of our children, even when we send them to go on holidays or to go on a school excursion. How can we see the video? The video is trending on Gistlover. How can we see the video? The video is on Gistlover. The video is on Telegram. Some of them are trending on WhatsApp. But the one I saw it on Telegram. I saw it on Telegram. This video is trending. Ẹ bá mi share, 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 share. Let's talk about it. One, I'll start with the school. Some, you have parental consent to take the children, I mean the peoples of that school, to Dubai. You took them to Dubai. According to the video, one was saying that one is 11 years old, this one is 13 years old, 2 years gap. This one is 11 years old, this one is 13 years old. So there is 2 years gap between them. And boys and girls. If you are taking children on excursion, forget, let's start with the school. The mother of that child, of that girl, has a case with that school. The school must be closed down. Chrisland or whatever that school's name is, must be closed down. Ẹ gbé àwọn ọmọ, ẹ mú wọn lọ láti school, ẹ kó wọn lọ sí Dubai. Ẹ lè fi àwọn ọkùnrin sọ́tọ̀, kẹ́ ẹ fi àwọn obìnrin sọ́tọ̀, ẹ kó àwọn obìnrin àti ọkùnrin papọ̀. Even tẹ́ bá kó wọn sọ́tọ̀ gan lálẹ́, you must do spontaneous check, spot check on all the rooms. Kẹ́ make sure pé kò sí àkọ́kọ́ nínú wọn tó sneak lọ sí yàrá wọn. Ní nǹkan tá a rí yẹn, eléyìí ò kì í ṣe rape. I don't believe that is rape. It's not rape at all. It is like threesome or foursome or fivesome or sixsomes. It is the responsibility of the school to look after those children, because their parents have endorsed their life, their everything into your hand, their care into their hand at that point in time. Ẹ bá mi share ètò ìkówọ̀ gbòòrò ayé lọ. Ẹ bá mi share ìkówọ̀ gbòòrò ayé lọ. That school must take responsibility. That school must take responsibility. Now you now suspended the girl, suspended the girl. What about the boys? Tó jọ ṣe the same thing. The school has been closed down by Lagos State government. Thank you, Pretty Praise. I'm just seeing that video just now, now, now. General does be love your educational program. Thank you. The school must be closed down. Anybody that wants to open a secondary or a primary school or nursery school in Nigeria, you must vet all your teachers. You must vet even the proprietors of the school. The boys were also suspended to thank you, Christiana Abe, because níbi tá a ti kà á, where I just read it now to bring it out, they did not specify there that the boys were suspended. And in my own opinion, that was not rape. That was not rape. Thank you, Shogenyibo. Thank you. That was not rape. Yeah, it's been shared around. It's been shared around. I saw it.
The girl was on consent, òun gan ló jókòó sókè, on consent yẹn fọwọ́ gbá bẹ́ẹ̀ sókè. And the third one, àwọn mẹ́rin ló wà lórí bẹ́ẹ̀dì yẹn. The girl and the person she was having sex with, or the both of them that were having sexual interaction, another person was on the other side of the bed. Àwọn mẹ́rin ló wà lórí bed. The guy tó wọ, ọmọ kékeré tó wọ T-shirt yellow, that one ló jẹ́ ká mọ age. That one said this one is 11 years old, this one is 13 years old. So the girl was actually, maybe, you know, the way they calculate age in Nigeria is different from the way we calculate it in here. Now, if you are born in 1966, tentatively in Nigeria, you'll be saying I'm 56 years old, but here I'm 55 years old, until tó bá pé date yẹn gangan níbí báyìí ló tó jẹ́ age yẹn. So that boy made us to understand that the girl that was having sex with the other boy, or the two of them that were having sex, one is 11 years old and the other one is 13 years old. Their parents were so rich to give you, the school, the authority to take those children to Dubai on excursion. You got to Dubai. You could not put them in a good hostel or good accommodation, service accommodation. You did not put them there because hotels are cheap in Dubai. I've never been there, but àwọn tó lọ síbẹ̀, wọ́n máa ń sọ pé hotel ó cheap. Ayọ̀ ní, thank you, ìwọ ló jẹ́ kí n lọ wá. Ayọ̀ ní ui, ìwọ ló jẹ́ kí n lọ wá. Gbà tí wọ́n kọ́ pé kí ayọ̀ ní sọ yìí, so bó ṣe délé ní mi tí ọtí gan tí mo lọ rà gan mi tí ìjà. Mo wá sáré lọ wá news yẹn, mo wá rí, mo rí ìyá ọmọ yẹn níbi tí ìyá ọmọ yẹn ti ń lament. Mo rí ìyá ọmọ yẹn níbi tó ti ń lament, tó ti ń sọ̀rọ̀. Mo dẹ̀ wá lọ wá fíìmù, mo dẹ̀ wá lọ wá fídíò yẹn. Oh, so wọ́n sọ pé the one was 11, one was 13, and the girl, the mother said she is 10 years old. Now, one thing is that the mother of the girl, she's oblivious to what is happening around her. Kò mọ̀ nǹkan kan. Wọ́n kàn sọ fún pé ọmọ ẹ̀ kiss èèyàn kan, èèyàn kan kiss ọmọ ẹ̀ nígbà tó lọ sí Dubai. But the story is more than that. Ta ló film wọn? Who filmed it? Who filmed the act? Àmẹ́ni tó film act yẹn. Who filmed the act? Bóyá kan nínú àwọn boys tó wà ń bẹ̀ yẹn ni, because the girl and the boy were busy doing their own stuff. Ìkan ka scores fún wọn. It's so painful. As a mother, as a parent, I will not want to see that of my child. I will still be like being a Satani rajim. The girl wasn't raped. She was riding the guy and changed the style to reverse cow. Somebody in the room was even complaining that the bed was making noise, that they couldn't allow him to sleep. Yes. If you see the video, that was not rape. It was a consensual sexual act. It was like a threesome, fivesome, or sixsome. Ẹyọ kan tèmi rí ń bẹ̀ ní ibi tí ọmọbìnrin yẹn ti wà lókè, tí ọmọ tó wọ yẹ́lò yẹn tó ti ń complain pé wọn ò jẹ́ kóun sùn, pé bẹ́ẹ̀dì yẹn ń dún pàkàrà pàkàrà pàkàrà. But my bone of contention is that àwọn parents gbé owó wọn sílẹ̀, wọ́n fi rán àwọn ọmọ yìí lọ sí Dubai, and those children were supposed to be under the care of Chrisland, and Chrisland is supposed to put boys in a room in one area and girls in another area. These are teenagers. Teenagers kọ́, wọn ò tiẹ̀ 13, 12, 11. Wọn ò lè sùn pọ̀, even nílé, ọkùnrin àtobìnrin yìí sùn pọ̀. Why will you take them to Dubai and then letting them experiment things? Bó tiẹ̀ ti jẹ́ pé bọ́mọbìnrin yẹn ṣe ń ṣe, ó dàbẹ̀ nípò ti wo oríṣiríṣi àwọn films, torí gbà táwa wà ní 11, 12 years old, àwọn ò mọrú nǹkan bẹ́ẹ̀ yẹn ní tí ẹ mọ̀. Wàláì, at the age of 13, èèyàn kan wá sọ́dọ̀ mumsy mi, ó ń sọ pé wọ́n bímọ nǹkan kan. Wọ́n wá sọ fún wọn, ṣé báwo náà ṣe ń bímọ? Mummy ṣẹ́ nìyẹn máa ń yà láti dì ní. Mi ò mọ̀ wípé wọ́n kì í kan síbì kan at the age of 13. Ọlọ́run, that was me then o. But nísìnyí, àwọn ọmọ tá à ń bí sìn, wọ́n ti mọ̀ jù wá lọ o, wọ́n mọ̀ nǹkan jù wá lọ o. Ọmọ yẹn, style tó ń ṣe yẹn, style tọmọ yẹn ń ṣe yẹn, àwọn 20s náà ṣe, àwọn 20s náà ṣe irú style yẹn.
Àfi tí ìyá yẹn bá bọ́ síta kó bá fẹ́ pọ́ ọmọ nǹkan nìyẹn o. Ṣùgbọ́n nǹkan tẹ́mi rí yẹn ò kì í ṣe rape. Nǹkan tí mo rí yẹn ò ń ṣe rape o. Ọmọ yẹn lójú mi, ọ̀dọ́ yẹn sọ pé this one is 10, this one is 13, 2 years gap. Mo gbọ́ yẹn dáadáa sétí mi o. Chrisland, àwọn teachers tẹ kó lọ, where are the teachers? Where are the people that are looking after those children? If you know you don't have the facilities and you don't you know you don't have whatever of taking children abroad or taking them on excursion, must you do that to those children, those five adorable children? You have spoiled their lives. And you saw that video trending. You didn't call all the parents together and or you interview them one by one or tell them the story one by one. And this woman now ti bọ́ síta ipe ọmọ òun o, wọ́n gang rape ẹ̀. But the video, I don't even know. Maybe that woman has seen that video. That is not rape. That is not rape. The video that I saw was not rape. That girls that don open tipẹ́tipẹ́, àbí? Ẹ lọ wo fídíò yẹn dáadáa. Ṣé rape nìyẹn? Ìyẹn ò kí ń ṣe rape o. They are both in different rooms. In the second part, mi tí the second part, ayọ̀ ni, ayọ̀ ni jù sínú box inbox mi. Mi ò rí second part. That is the only one I saw. But what I saw, that was not rape. That is a girl having sexual interaction with more than one man, what more than one boy. But ẹyọ kan yẹn ni mo rí tí ọmọbìnrin yẹn jókòó sókè tó dẹ̀ ṣe fàá fún zazuze zazuze zazuze, tí ẹ̀ náà fọwọ́ gbé ń dì í. Ìkan dẹ̀ sọ pé this one is 11, this one is 13, 2 years gap. Even if she's 11 years old àti 13 year old, must they sit together in the same bed, on the same bed, in an hotel in Dubai? In an hotel in Dubai. What went wrong, Chrisland? What went wrong? All the teachers that went to Dubai must be interrogated and put in prison. All the teachers that follow those children, those people to Dubai, they must be interrogated and put into prison, because àwọn gan, they are pedophiles. They are pedophiles. Àwọn teachers tó wà ní school yẹn, they are pedophiles. Tí wọ́n jẹ́ kí torí fídíò yẹn, ìbẹ̀rẹ̀ gbọ́dọ̀ ti gba fídíò yẹn lọ́wọ́ wọn, tí wọ́n jẹ́ kí fídíò yẹn kó dẹ̀ bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tó jẹ́ kó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tí wọ́n trace ẹ̀. All the teachers, kò sí, ó yẹ kó fún wọn 10 10 years imprisonment, kó gbé wọn lọ sí court. The parents of those children, they should stand together in one accord, kó gbé school yẹn lọ sí court. Ṣé nǹkan tó ní kó lọ ṣe ní Dubai nìyẹn ni? God have mercy. God have mercy. Tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n ti ń ṣe é, kọ́ pé wọ́n mú níta, kì í ṣe ńgbà tí school kó wọn lọ fún excursion ní Dubai, for crying out loud. Those children were in the same room. Táwa rí nìyẹn. Ẹ wọn kó wọn sí yàrá kan náà. Kí ni àwọn teachers ń ṣe? Kí ni wọ́n ń ṣe? Ṣáwọn náà lọ sùn tán lẹ́nu gbọgbọrọ sílẹ̀ ni? Ẹ jẹ́ ìṣíà, ẹ ṣíà ẹ, ẹ bá mi ṣíà, ẹ ṣíà ṣíà ṣe. Eléyìí ò máa dá o. Nǹkan táwọn school wa ń ṣe ò dá o. Ohun tí wọ́n kọ́ àwọn ọmọ wa ní sáà àti àkókò yìí kò máa dá o. Nǹkan táwọn ọmọ wa ń ṣe ò dá o. Ẹ̀yin èèyàn, nǹkan tí àwọn ọmọ wa ń ṣe ò dáa. Ẹ gbà wá. Àwa la tún fowó wa ra nǹkan burúkú. Àwa là ń fowó wa ra nǹkan burúkú o, là ń fowó wa ra nǹkan burúkú wá sínú ilé. For children to go on an excursion to learn, excursion is a group where children are supposed to learn. They're supposed to learn about geography, the culture, and something about the other culture. It is not supposed to be a place where they practice immoralities like what I have seen on the internet. Mi ò lè wo lẹ́ẹ̀mejì, mi ò lè wo ní ẹ̀ẹ̀mejì, mi tiẹ̀ tí wò ó tán. Ẹni tó bá ní part two ẹ̀, tó náà ní part two ẹ̀ wà, ẹni tó bá ní part two ẹ̀, kó send ẹ̀ sínú inbox mi.
Ìyẹn ò dáa. N tá a fi ń kọ́ àwọn ọmọ ò dáa. Nǹkan tí a fi ń kọ́ àwọn ọmọ wa yìí ò dáa. Ẹ̀yin olówó, ẹ̀yin olówó, ẹ fowó yín ra nǹkan burúkú fáwọn ọmọ yín ni. Ẹ wo school Chrisland yẹn, how much are they paying in that school? I know it's a very expensive school, and they plan excursion in Dubai only to go and waste the life of those children, only to go and expose those children to sexual immoralities at that age. Ọmọ yẹn, ọmọbìnrin yẹn tó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn at the age of 11, nympho ló máa yà. Kò ń ṣe pé ó nympho ló máa yà yẹn tí ó ti deep gan. Bó ṣe ń gbéra ẹ̀ sí yẹn, ó deep gan. Kò ń ṣe ọjọ́ yẹn, kì í ṣe ọjọ́ yẹn ní nǹkan yẹn ṣẹlẹ̀ sí. The part two was so bad. Jésù, 11-year-old boy can sustain can, of course, 11-year-old can sustain ilẹ̀ 10 year gan lè ṣe. Please don't say you have seen the video. I have seen part one, I have not seen part two. Ẹni tó bá ní part two, kó send ẹ̀ sí mi. Bẹ́ẹ̀ send ẹ̀ sí mi, màá lọ wá. I will look at it. It is such a pathetic video. It is something that teachers in Nigeria needs to be educated. Teachers in Nigeria need to be vetted before you can say you want to establish a school in Nigeria. You must go through the process of vetting at the police headquarters. That didn't happen in the soil of Nigeria. It happened in Dubai. If you can reach me on WhatsApp. I don't want people that only want to see what happened. I want people that want to empathize with those children and their parents. What that school has let them pass through. It is the fault of the school and the fault of the teachers. Those children must not be allowed to sleep together. And if they sleep together, there must be an adult in that room. How can they even sleep together? How can they even sleep together? They cannot even, they are not allowed to sleep together. Teachers are educated parents. In the second part of the video, one of them touched her and she said, "Don't touch my body. You are mad." While riding the boy. So it is clearly not a rape case. She has been practicing the stuff, of course. She has been practicing the stuff with some close people at her home. How can an 11-year-old girl be perfect when riding a guy and people are calling it rape? It's not rape. What I have seen is not rape o. What I have seen is not rape. Ẹnìkan ní stop sharing child pornography. We tí ò bá dórí internet, we will not talk about it. Tí a bá dẹ̀ rí, how can we know the fact of the case? Tó bá jẹ́ pé nǹkan tí ìyá ẹ̀ wá sọ nìkan la gbọ́, we won't know the fact of the case. The mother called it a rape, but what we saw is not rape. That is people, five children having sexual intercourse at their own expense. That is what I saw. That is what I saw. Five children playing with their bodies. That is what I saw. The girl was riding. Èyí tó ń ride, ó fọwọ́ gbé lọ́yàn, ó tún fọwọ́ gbé nídìí. Kò sọ pé no now. Kò sọ pé no. Tó bá sọ no, bóyá lóbi tó fẹ́ fọwọ́ kan ni, but act tèmi rí tó ń ṣe yẹn, she didn't say no. She was enjoying it and nobody was forcing her. She was the one on top. She was the one doing it. Tó ń ṣe tàdíreke, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe. She was the one doing it. So that is not rape. We are not I'm haven't established in my own heart that it is not rape. Haven't established in my own heart of heart that that is not rape. That does not justify the school. That does not justify the teachers. That does not justify the proprietors of the school not to let the parents know what has happened. They are the one that have made the mistake. They are the one that have made the mistake. Those children doesn't know what they are doing. Wọ́n ṣeré wọn ni. For all I know, ọ̀gá yẹn dẹ̀ lè lóyún pẹ̀lú ẹ̀. Ta ló máa sẹ́ pé ó lóyún bẹ́ẹ̀? Ta ló máa sẹ́ pé ó lóyún fún?
The school must be closed down in all entirety. Wọ́n gbọ́dọ̀ ṣí títí ayérayé, kò sí kankan tó gbọ́dọ̀ fi ṣí school yẹn. Gbogbo àwọn tó dẹ̀ tẹ̀lé àwọn ọmọ yẹn lọ sí Dubai, they must be suspended. They must publish their name all in the internet kí gbogbo wa mọ̀ pé àwọn àjẹ́, àwọn oṣó, àwọn pedophile, àwọn abatẹnijẹ́ lélẹ́yìí. The parents paid a lot of money for that trip. Èmi rí nǹkan tí Adé sọ, ó ti kọjá lọ. Adé, from what I've hearing, that is reason why I don't encourage school trips, as teachers see it an opportunity for holiday and adults should have been there and the girls should have been put in different rooms. Oshe Ade Ade, God bless you. That's what I've been saying. Nǹkan tí mò ń sọ nìyẹn. Let me like what you have said. Ayọ̀ ni you, I know ti sọ so many things. She isn't 10 years old. Let the mother tell us her real age. I watched it and it's quite pathetic. Same here. Same here, my darling. Same here. Same here. I watched it, oh, and it is pathetic. Mi ò tiẹ̀ lè wo lẹ́ẹ̀mejì. Mi ì lè wo lẹ́ẹ̀mejì. This is not sharing of child pornography. This is sharing information and let us know the facts. This is not pornography. Pornography is different from what has happened. What has happened is that people went on excursion. These children went on excursion, and the teachers did not look after them. They let them be looking after themselves, and the children started playing adult game. Ntẹ́bi rí nìyẹn. That is not rape. My people, that is not rape. Go and look at that video. So rape is out of it. What went wrong is that those teachers, they went there and they were using the children's money to go and shopping. They were using the children's money to go and shopping. They were not looking after those children. One was complaining pé àwọn ò jẹ́ kí wọ́n sùn now. The bed was doing pàkárá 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 pàkárá. Wọn ò jẹ́ kó òun sùn. Well, the girl looked like 13 to me. Even at 13, ẹ jẹ́ ká tiẹ̀ gbàgbé age wọn, because that age bracket, ọmọ tó wà nínú fídíò yẹn tó wọ yellow yẹn, ó ti sọ, ó ní one is 11, the other one is 13. Àwọn yẹn ló ń bá wí. Ó ní 2 years ló wà láàrin wọn. They gave the something some they gave the mama sọ yẹn, they gave the girl something to drink. Àbí kí ni mò ń rí? They gave a comment. Kí ló dé tí comment ń sá lọ báyìí? You, of course, the school should be shut down. The school should be closed down forever. The school and the staff are very stupid. Where were they when this was happening? And who were those students that was recording those vulnerable people in Dubai? Àwọn ara wọn náà ni. From okay, àti kà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ comment tó sọ pé yàn kan fún yàn ní nǹkan mu ni mo fẹ́ sọ o. Girl yẹn does not look like somebody that is on drug o. Kò dàdà bẹ́ni tó ti yó o. Kò dàbẹ́ ni tó ti yó o. Kò dàbẹ́ ni tó wà on drug o. Ẹ má jẹ́ ká fi yẹn sí because a sí bẹ́ẹ̀. Okay, ta ló fẹ́ fún? Ibo ni àwọn boys and girls of 13 years old tí wọ́n lọ fún excursion? Tó bá lọ fún excursion, mo rò pé wọ́n máa ń tú ẹrù wọn ni. Àwọn gan tó máa ń ṣe tí wọ́n ṣe àmì celebrity get me out of here, gbogbo àwọn celebrity yẹn, gbogbo ibi tí wọ́n bá lọ, wọ́n máa ń tú ẹrù wọn, wọ́n máa mọ nǹkan tó mú wá, wọ́n máa mọ nǹkan tó mú wọlé. So why can they not do it for those girls, for those children? Torí ẹnìkan tí sọ pé maybe they gave the girl something to drink. That girl does not look like somebody that is on drug o, or somebody that is drunk on alcohol. That girl looks normal. Ó looks normal say me o. Èmi ò mọ tiẹ̀ yín o. I don't want to believe that she was giving something. And even at that, tó bá yẹ pé ibẹ̀ yẹn láàró lọ, ẹ jọ̀ọ́, ṣé àwọn tó múyàn lọ sí excursion, wọn ò ní right láti check àwọn ọmọ yẹn ni? Dúró náà, ṣọ́ tiẹ̀ ní right láti kó gbogbo wọn sínú yàrá kan? Ṣọ́ ní right láti fi àwọn ọmọ mẹ́rin márùn sínú yàrá kan? A lè sẹ́ pé wọ́n ní right, but they must be of the same sexual gender. Wọ́n láti jẹ́ the same gender. Even at the same gender, wọ́n practice homosexuality ní schools now. Wọ́n practice ẹ̀ now. Wọ́n practice lesbianism ní school now.
Ṣé àwọn tíṣà yẹn, wọn lè wá máa check wọn? Ṣe wọ́n ní wọ́n máa ní master key tó lè fi máa check wọn jú? A jẹ́ pé kan ní àwọn teachers yẹn gangan pàápàá, olè, pedophile ni wọ́n. Àwọn gan ṣerú nǹkan táwọn ọmọ yẹn ṣe. It is very pathetic. This is very pathetic. It must be investigated by the Lagos State and Lagos State Ministry of Education. Wọ́n investigate it. Lagos State Ministry of Women Affairs and Youth Development kan investigate it. Lagos State Ministry of Social Welfare Services kan investigate it. Àwọn ministry mẹ́ta yẹn, I am calling on you. Adébíyí Aláṣọ is calling on you to do your proper investigation about that school. This is not only about the Ministry of Education. It involves women and development, and it involves social services. Those three ministries must get involved, get your hands together, and do the needful concerning Chrisland and those children. Wow! Wọ́n ti wá sọ náà, wọ́n ní olówó fowó ra kú. What right have you to put five children in a room in an hotel? It is not allowed. On the same bed. On the same bed. Tó bá tiẹ̀ jẹ́ single mẹ́ta ló wà yàrá yẹn, èèyàn mẹ́ta ló gbọ́dọ̀ wà lórí bed. That is the worst tó lè ṣẹlẹ̀. Or kí wọ́n mú sofa bed kan, kéèyàn méjì sùn síbẹ̀, kéèyàn méjì dẹ̀ sùn sí orí big bed yẹn, but they must be of the same sex. They must be of the same sex. Is the video on Twitter? No, the video is on Twitter. Ah, mi ò tí ì rí yẹn o. Orí Insta, orí kiri lèmi ti rí o. Orí Telegraph lèmi ti rí o. Àwọn kan ló ń trend on WhatsApp, àwọn kan ló ń trend nísìnyí, ó tún ti wà lórí WhatsApp. Kí la máa fi rí ń bẹ̀? Kò sí lórí Facebook because Facebook kò ní gbarú ẹ̀. Ẹ̀ dẹ̀ lè share ẹ̀ lórí Facebook. Ẹ̀yin nínú Facebook Messenger lẹ ti lè share ẹ̀, kẹ́ẹ̀kan fi rí ní pé kò ń ṣe rape. I don't have it. Check it on Twitter. Okay, àwọn kan ló ń bára wọn sọ̀rọ̀ mẹ́rin. For my own abiyamọ, that is not rape. That is not rape. That is consensual sex between a girl and group of boys. That is a consensual sex. Ntaari yẹn o. Tó bá jẹ́ rape ni, wọ́n máa ṣùrù wọn mọ́ ọmọ yẹn, wọ́n máa dì í. Àfipábánisùn ló ń jẹ́ rape o. Àfipábánisùn. Èyí tá a rí tó ń ṣẹlẹ̀ yẹn, wọn ò fipá báyàn sùn bẹ́ẹ̀ yẹn o. Ọmọ yẹn ń ṣe ohun tó mọ̀ ṣe, ọmọkùnrin náà ṣe ohun tó mọ̀ ṣe. Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, bóyá àwọn ti ṣe tiwọn bọ̀ sí wọn láwọn ò rọrùn sùn torí pé bẹ́ẹ̀dì ń dún pàkàrà pàkàrà pàkàrà. Táwa ló ní blame? Òbí, let us know our children. Let us know our children. Coming on the internet to come and weep, internet sensation. We expose you the more and expose you the type of parents you are and the type of relationship between you and your children. That woman kò mọ ọmọ ẹ̀ rárá. Ìyá tó bọ́ síta yẹn kò dá ọmọ ẹ̀ mọ̀, kò mọ ọmọ ẹ̀ rárá. Tó bá tiẹ̀ jẹ́ òun nìkan ló bí, kò yẹ kó bàjẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ òun nìkan ló bí, ìwọ ìyá yẹn ni mò ń bá wí, kò yẹ kó bà ọmọ yẹn jẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Kò dá ọmọ yẹn mọ̀ rárá, kò mọ ọmọ ẹ rárá. Tó bá mọ ọmọ ẹ ni, kò sí bí wọ́n ṣe lè threaten ẹ̀ ní school, ìwọ ló máa dúró tì á gbà pé kóun kú, á sòótọ́ fún ẹ. You don't know your child at all. Now tó ti wá jáde ń sìn, ta ló fẹ́ pa? My daughter said they threatened her that she should not tell her, that if she tell her that they are going to that her life will be in danger. Nísìnyí kọ́ o. Now ńkọ́? Now ńkọ́? You are not a mother. I'm very sorry. You know ẹ kí n gbọ́rú ọ̀rọ̀ yìí lẹ́nu mi. That woman, whoever you are, you are not a mother. Yẹ gbójú ẹ̀ jáde kan rí ẹ. You are not a mother. Èèyàn burúkú, èèyàn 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 lásán, ìkejì ajá ni ìwọ obìnrin yẹn jẹ́. Jẹ́ kí n gbójú ẹ̀ jáde. Lẹ́mi gbé ojú ẹ̀ jáde. Màá gbé ojú ẹ̀ jáde. Màá gbójú ẹ̀ jáde. Mi ò bá ẹ ṣeré. Màá gbé ojú ẹ̀ jáde.
Ẹ wò yáyà, ìyá àyà tó bímọ sọnù òun lélẹ̀. Òun dà àbó ló tún sá lọ? Oh God! Ìyá àyà tó bímọ sọnù rèé o. Ìyá àyà tó bímọ sọnù rèé tó appeal. That is her. You are not a good mother. Ó ń ṣe good mother at all because you don't know your child. Oh, mọ ọmọ yẹn rárá. You just came on the internet to come and whip internet sensation. You don't know your child. Oh, mọ́mọ́ ẹ. You don't know her. Ọmọ tèmi ò ní ṣe bẹ́ẹ̀ bí relationship wá dé, ó máa sọ ni. Ó máa sọ ni. You are too busy. In fact, but when they called you, you said you were going now, you were going somewhere and you are not going to be back until 2 days. Wọ́n pè é lórí ọ̀rọ̀ ọmọ ẹ. Má suspend nǹkan tó ṣẹlẹ̀ pátápátá, kò miss business trip yẹn. Ah ah, tí wọn bá gbé tí airline ò bá gbé ẹ lọ́jọ́ yẹn, ṣé ò ní padà sílé? Tàbí bó ṣe ń lọ yẹn, tó bá ní accident, ṣé tó bá lọ hospital ńkọ́? You risk the life of your children for one flimsy idiotic shopping or business, and you came back after 2 days. Àwọn yẹn ti rí pé you are a useless mother. You came back after 2 days. Ìwọ ẹni tó rán ọmọ lọ sí Chrisland gan kò lè sọ òyìnbó. Àjàjà wọ́n sọ gbogbo ohun tó sọ sí lẹ́nu ni. She looks like she's drunk. Òun kò dà yẹn pé wà lórí drug. Ọmọ ẹ̀ lọmọ yẹn, ọmọ wọn jọ, wọn jọra. Ọmọ yẹn jọ ọmọ yẹn ni, ọmọ ẹ̀ ní, ọmọ ẹ̀ ní. Ẹ̀rí ni ẹni tó bá wo fídíò yẹn dáadáa, ẹ̀ rí pé ọmọ ẹ̀ pé wọ́n jọra, ẹ̀ rí pé ó jọra, wọ́n jọra, wọn jọra clear, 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 wọ́n jọra. Yà gbọ́ nǹkan tí wèrè ń sọ.
So they found out that they got that kissing thing from True and Dare. So I said, okay, if it is that, that I will curtail.
Ó jàjà mọ́tí.
That what they wanted me to do was for me to take her phone from her so that they won't keep practicing that. I said, okay, if it's just that, that I will collect, I was going to get the phone from her. So if there was any other thing, they said no. Even Mrs. Kemi told me that I should not tell my husband, that it is not everything women discuss or discloses to their husband. So I said, oh, okay, as long as this is And that I will caution my
Ọ̀dẹ̀. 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 They called you, they called you, they called you in the school, right? And they told you a lot about your child. And at the end of it, they said, "Don't tell your husband." Ohun tó bá ti fa "don't tell somebody", ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé àbòsí wà ń bẹ̀. And this stupid woman with ẹ má bínú o pé mo pè ní stupid woman, ó stupid nítorí pé ìwọ nìkan kọ́ ló bí ọmọ yẹn, ìwọ nìkan kọ́ ló bí ọmọ yẹn. Ó wá fi sínú ẹ, not until tí gbogbo ẹ wá di iṣu atayanyan ló tó ṣẹ̀ṣẹ̀ fi wọ́n kan. Ìgbà míì tó bá sọ pé wọ́n ń lu àwọn obìnrin kan, tá a máa ní kán má lù wọ́n. I'm sure tó bá jẹ́ pé èmi gangan ni ọ̀rẹ́ ẹ̀, máa fún ẹ nígbà tí o, to be honest with you. School sọ fún ẹ, irọ́ ló pa. No school, no social worker will say, "Don't tell your husband about this," when they know that the husband is also taking care or is also responsible for the upkeep of that child. Even if he's not responsible for the upkeep of that child, they will not tell you that. Ọ̀rọ̀ ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ bí arìndìn ni. The bottom line is that abiyagba lélẹ̀ tá à ń wò yìí o, is on Telegram. Abiyagba òun lélẹ̀ tarí yìí o. Ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ bá wa kọ́ àwọn abiyagba o. Abiyagba pọ̀ láyé o. Abiyagba kan la rí yìí o. Abiyagba kan leléyìí o, tí ò mọ ọmọ ẹ̀. Wọ́n ní kó gba fóònù ọmọ ìgbà tó dẹ̀ gba fóònù ọmọ ẹ̀, ò wò ó wò ó yẹ wò ó rí nǹkan kan bẹ̀. Kí ni reason tó ní pọ̀kàn kí wọ́n ní kó gba fóònù ọmọ ẹ̀? Ò fojú balẹ̀ ní, ò rí body language àwọn tó interview ẹ ní, ò rí body language àwọn tó ń sọ̀rọ̀ fún ẹ ní, ò bọ́mọ ẹ sọ̀rọ̀ ní, ò rí bọ́mọ ẹ ṣe ń ṣe tó ń ṣe báyìí, ò mọ̀ pé ó ti ṣe nǹkan kan ní.
Eléyìí business fọ́ lórí bó ṣe máa gbé, bó ṣe máa fi, bó ṣe máa lọ ta 10,000 bàtà tó máa sọ, tó máa lọ ra nǹkan ní Dubai, tó máa rà ní ₦1, tó máa fẹ́ tà ní ₦10 ní Nàìjíríà, òun ló wà lórí ẹ̀. Bó ṣe máa kọ́ ilé láti swimming pool máa wà lẹ́yìn ẹ̀, tó máa sọ pé ẹ wá wò wọ́n o, Range Rover náà fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, òun ni wọ́n ń ṣe o. Eléyìí ò dáa. Ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká mú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká mú wọn lọ́rọ̀, ẹ jẹ́ ká máa bá wọn sọ̀rọ̀ ní gbogbo ìgbà. When they told you not to tell your husband, you also consented. You went home, you didn't tell your husband that ọmọ yìí o, wọ́n lọ kiss ní school, wọ́n lọ́kùnrin kan kiss ní school, kí ọkùnrin yẹn ti tẹ̀lé kẹjọ lọ síbẹ̀. Anyway, ṣíṣe ṣìkù wọ́n lọ ti school yẹn, ẹ kẹ́ pé school yẹn lẹ́jọ́. Ìyá abiyagba, ẹ pé school yẹn lẹ́jọ́, torí wọ́n ti bá yá àwọn ọmọ yẹn jẹ́, ó ti wà lórí internet, especially obìnrin ọmọ 11 years old tó ń ṣe jókòó léṣo, tó dẹ̀ mọ̀ ọ́ ṣe perfectly, tó dẹ̀ mọ̀ ọ́ ṣe perfectly without anybody forcing her. Ọmọ 13 years old tó mọ̀ di obìnrin gbé sókè, tó mọ̀ di obìnrin gbé sókè. Àwọn wọ̀nyí ò ń ṣe, kì í ṣe first time tó ti ṣe nìyẹn o. Àwọn wọ̀nyí ti ń dó pààrà oko, wọ́n ti ń gó pààrà òbò. Àwọn teachers tán dẹ̀ kó wọn lọ sí Dubai, iṣẹ́ tẹ̀ ń ṣe kẹsàn fún wa. That school must be closed down forever, nítorí pé kí ni? They are raising multitude of prostitutes and sex workers ni wọ́n ń raise ní school yẹn. I cannot talk a lot. I can say, I can stand here and talk and talk and talk about that school for what I have seen. I can talk here and talk here about that woman without knowing her, that she has no personal relationship with her children or her child, and that that woman loves her business more than her child, and that that woman, her family is not a good family, and her home is not a good home. Because nobody can come between me and my husband. No school can come between me and my husband. No school kan sọ pé kí school máa sọ pé kò má sọ fún ọkọ ẹ, kí wọn náà dẹ̀ wá gbé sójú ayé pé wọ́n ní kí n má sọ fọ́kọ mi. Ilé yẹn ò tòrò nìyẹn, ilé yẹn ò dáa nìyẹn náà. Gbogbo yín ẹ̀dẹ̀ bọ́ síta, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé ìyàwó ilé ni yín, whereas abiyagba ni yín. Ilé yín ò tòrò. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life àwọn ọmọ yín, àwọn ọkọ yín ò mọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life ti yín, ọkọ yín ò mọ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nínú life ti yín, àwọn ọmọ yín ò mọ̀. All of you are living a life of facade lẹ́gbẹ́ sójú. It is very, very pathetic. It is very, very pathetic for 11-year-old and a 13-year-old to practice such acts tí àwa àgbàlagbà gangan ò lè tí perfect ẹ̀, tí a lè perfect ẹ̀. Yes, those teachers must be arrested, and that school that is raising multitude of sex workers should be closed down forever. So I call on Ministry of Education, Ministry of Women Affairs and Social Development, Ministry of Women Affairs and Youth Development, and all you special advisors to the governor of Lagos State to find something to do about those teachers and that school. I rest my case. God bless you all. Ẹ lọ wo lórí Instagram, lórí Telegram, sorry, àwọn kan dẹ̀ ló tún ti ń trend ní orí Twitter, but it is not rape. Àfi tẹ́ bá fi ibi tí ọmọ yẹn ti ń ké, tí wọ́n ti dì lọ́wọ́ mú, tí táwọn mẹ́rin dì báyìí, tẹ́nìkan tó ń gùn tó ń ra ìdẹ̀, kì í ṣe lè tí mo rí yẹn. That is not rape, that is consensual sex. That is a girl that is having the time of her life, in quotes, with some boys. I remain yours, Adebimpe Aláṣọ, and God bless all of you that have contributed one way or the other through your comments to this podcast. Ẹ ṣé gan ni. God bless you. Thank you. I love you all.